Ọbáfẹ́mi Adéwálé.
Ìkíni fún oríṣi àsìkò àti àṣeyẹ.
Orúkọ mi ni Jọládé. Ní òní, a máa kọ́ bí a ṣe ń kí àwọn ènìyàn ní oríṣiríṣi àsìkò àti àṣeyẹ.
Ìkíni. Àṣeyẹ.
Ẹ kú ọjọ́ ìbí. Ẹ kú ọdún.
Ẹ kú àṣeyẹ. Ẹ kú oríire.
Ẹ kú ìgbádùn.
We hope you enjoyed that video. Go to www.yorubaforkids.com for more videos like this one. They also have a lot of games and activities for children. Make sure to subscribe and become a member on the website. See you there!
Don't forget www.yorubaforkids.com.